Lórúkọ Baba àti Ọmọ àti Ẹ̀mí Mímọ́. Àmín. Ìjìnlẹ̀ ìfẹ́ Ọlọ́run ayọ̀ wa, dúpẹ́ lọ́wọ́ rẹ fún ọ̀pọ̀lọpọ̀ oore rẹ lórí ayé wa. Bí a ṣe ń lọ nínú ọ̀rọ̀ rẹ lónìí, jẹ́ kí ọ̀rọ̀ náà ràn wá lọ́wọ́ láti lè jẹ́wọ́ rẹ nígbà gbogbo gẹ́gẹ́ bí ọba àwọn ọba àti Olúwa àwọn Olúwa nípasẹ̀ Jésù Kristi ọmọ rẹ. Àmín. Ẹ̀yin ará mi olùfẹ́ ọ̀wọ́n, mo kí wa káàbọ̀ síbi àṣàrò lórí ìrere ti ọjọ́ ọ̀sẹ̀ 24 láàrin ọdún. Òní bákan náà ni ìjọ Ọlọ́run ṣe ọdún Kristi ọba gbogbo àgbáyé. Ẹ̀kọ́ ìhìnrere wa ti ọjọ́ òní ni a rí nínú ìwé ìhìnrere Mátíù orí 25 ẹsẹ̀ 31 títí dé ẹsẹ̀ 46. Àkòrí àṣàrò wa ti ọjọ́ òní ni Jésù ń bọ̀ láti ṣe ìdájọ́ aráyé. Ẹ̀yin ará mi olùfẹ́ ọ̀wọ́n, gẹ́gẹ́ bí ọkàn wa ṣe kún fún ayọ̀ lónìí tí à ń jó tí à ń kọrin láti jẹ́wọ́ Jésù gẹ́gẹ́ bí ọba àwọn ọba, Olúwa àwọn Olúwa, ọba tó wà lánàá, ọba tó wà lónìí, ọba tí yóò sì wà títí ayérayé, ọba tó jẹ́ pé lẹ́yìn rẹ̀ kò sí ọba mìíràn mọ́. Bẹ́ẹ̀ náà ni ìjọ Ọlọ́run pé ẹnìkọ̀ọ̀kan wa pé kí a wà ní ìmúrasílẹ̀ nítorí pé ọba yìí ó ń bọ̀ wá láti ṣe ìdájọ́ ayé. Ní ọjọ́ ìdájọ́ yìí ni a ó ya àwọn ewúrẹ́ kúrò lára àwọn àgùntàn. Ìbéèrè tí ó yẹ ká máa béèrè lọ́wọ́ ara wa ní ọjọ́ òní ni wípé nígbà tí ọjọ́ ìdájọ́ yìí bá dé, níbo ni èmi yóò wà? Níbo ni ìwọ yóò wà? Ǹjẹ́ àwa yóò wà lára àwọn ewúrẹ́ ni tàbí lára àwọn àgùntàn? Àwọn ewúrẹ́ ni àwọn ọlọ́kàn líle, àwọn alágídí, àwọn tó kọ̀ láti ṣe ìfẹ́ Ọlọ́run, àwọn tó kọ̀ láti ṣe ìfẹ́ ọmọnìkejì wọn, àwọn tí wọ́n ń lo ayé wọn bó ṣe wù wọ́n, tí wọ́n kọ̀ láti tẹ́tí sílẹ̀ sí ohùn olùṣọ́ àgùntàn. Àwọn àgùntàn ni àwọn ọlọ́kàn tútù, àwọn onírẹ̀lẹ̀, àwọn tó tẹ́tí sílẹ̀ sí ohùn ọ̀gá wọn, àwọn tó ṣe ìfẹ́ Ọlọ́run, àwọn tó ṣe ìfẹ́ ọmọnìkejì wọn, nítorí pé wọ́n rí àwòrán Ọlọ́run lára ọmọnìkejì wọn. Wọ́n ṣe iṣẹ́ àánú, wọ́n ṣe ìtọ́jú àwọn aláìsàn, wọ́n gba àwọn àjòjì sílé. Nítorí náà ni nígbà tí àwọn olódodo béèrè lọ́wọ́ Jésù pé, ọ̀gá, nígbà wo ni àwa rí ọ tí ebi ń pa ọ́, tàbí tí òǹgbẹ ń gbẹ ọ́ tí àwa fún ọ ní oúnjẹ, tàbí ìwọ wà lẹ́wọ̀n tí àwa bẹ̀ ọ́ wò? Ṣùgbọ́n ó dá wọn lóhùn pé, nígbà tí ẹ̀yin ṣe é sí ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀yìn mi, èmi ni ẹ ṣe é sí. Bẹ́ẹ̀ náà ni àwọn ewúrẹ́ yóò béèrè pé, ọ̀gá, nígbà wo ni àwa rí ọ tí ebi ń pa ọ́, tàbí ìwọ wà ní ìhòhò, tàbí òǹgbẹ ń gbẹ ọ́, tàbí ìwọ ṣe àìsàn tí àwa kò ṣe ìtọ́jú rẹ? Ṣùgbọ́n yóò dá wọn lóhùn pé, bí ẹ̀yin ṣe kọ̀ láti ṣe é sí ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀yìn mi, ẹ̀yin kò ṣe é sí mi bákan náà. Nítorí náà, ará nínú Olúwa, ẹ jẹ́ kí a mọ̀ wípé Ọlọ́run dá ẹnìkọ̀ọ̀kan wa ní àwòrán ara rẹ̀, ó sì fẹ́ ká fẹ́ràn ọmọnìkejì wa. Bí a ti mọ̀ wípé kò sí ẹnikẹ́ni tó ti rí Ọlọ́run rí, a ò lè sọ pé a fẹ́ràn Ọlọ́run nígbà tí a kọ̀ láti fẹ́ràn ọmọnìkejì wa. A mọ̀ pé ìfẹ́ lọ Ọlọ́run, ká máa gbé nínú ìfẹ́, ká ṣe iṣẹ́ rere, ká wá bá lè gba adé ògo. À ń bẹ ọba Èdùmàrè ní ọjọ́ òní kó ran ẹnìkọ̀ọ̀kan wa lọ́wọ́, kó fún wa ní oore ọ̀fẹ́ láti ṣe àwọn iṣẹ́ àánú tí yóò ràn wá lọ́wọ́ láti lè wà lára àwọn olódodo ní ọjọ́ ìkẹyìn ayé wa, tó fi jẹ́ pé a ó lè gba káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere nínú ìjọba Ọlọ́run. À ń bẹ ọba Èdùmàrè kó bùkún fún ẹnìkọ̀ọ̀kan wa nípa lórúkọ tí Baba àti Ọmọ àti Ẹ̀mí Mímọ́. Àmín.